Àsìkò ayọ̀, àsìkò ìdùnnú ni àsìkò yìí jẹ́ fún Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, nígbà tí kábíyèsí náà ti darapọ̀ mọ́ àwọn alágbára àti àwọn olówó tó ní yunifásitì ní orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ pé ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tó kọjá, tó jẹ́ ọjọ́ 14 oṣù kẹta ọdún 2023 tá a wà yìí, ìníjọba àpapọ̀ ló fún Ọọ̀ni ní ìwé àṣẹ láti bẹ̀rẹ̀ yunifásitì rẹ̀ o. Ìlú Ẹyẹnkọrin tó wà ní ìpínlẹ̀ Kwara ẹni Ọọ̀ni ló fẹ́ dá yunifásitì sí, tó sì jẹ́ pé yunifásitì kan tó wà níbẹ̀ tẹ́lẹ̀ tó ń pè ní Crest Hill ẹni Ọọ̀ni rà tó fẹ́ fi dá yunifásitì tiẹ̀ sílẹ̀. Tí Ọọ̀ni bá ti bẹ̀rẹ̀ yunifásitì, orúkọ tí kábíyèsí fẹ́ sọ yunifásitì tiẹ̀ ní Ọ̀jájá Yunifásitì, tó sì jẹ́ wípé gbogbo àwọn nǹkan amáyédẹrùn tí yóò jẹ́ kí àwọn ọmọ tètè rí ẹ̀kọ́ kà, tí ó tètè jẹ́ kí nǹkan tó ń kọ́ wọn kó wọ̀ wọ́n lórí, ẹni kábíyèsí ni ló fẹ́ fi sí inú ilé ẹ̀kọ́ náà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń kí kábíyèsí kú oríire, tí wọ́n ń sọ wípé Ọ̀jájá Yunifásitì kò ní pẹ́ gòkè àgbà, nígbà tó jẹ́ pé ẹni tó ní tó lórúkọ tó tún jẹ́ bí olórí àwọn ọba ilẹ̀ Yorùbá lónìí. Tọ́pọ̀ àwọn èèyàn sì ti ń fi àtẹ̀jíṣẹ́ àti mẹ́sẹ̀gì ìkíni kú oríire ránṣẹ́ sí kábíyèsí